Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ṣé wọ́n ṣe mistake sọ lórí afẹ́fẹ́ ayé?
Wọ́n ra àǹkárá green.
He's intentional about it now. Did he tell you? Ṣé wọ́n ṣáwọn fúnra wọn ti mú kó lórí tán fi sí ni? Àwọn fúnra wọn ò mọ́ ní wọn kúrò o.
Kid Boys náà raṣọ ẹbí.
Wọ́n ra aṣọ ẹ̀ wo fídíò ni.
Alára.
Ẹlòmíì ti ṣe orin láti ayé gan, kò tí ì ṣe fídíò.
Àǹkárá green.
He dropped the video, he dropped the music with the video. He's intentional about it. So it's not ah, wọ́n ṣe minor o. Thank you jàre.
Ẹ ṣe ẹ tún ríbi tó ti kọrin bí ọmọ ọ̀ta. Ṣe ẹ tún rí yẹn tí bàbá
Ta ló kọrin
Yes.
Mohbad ti kọrin bí ọmọ ọ̀ta?
Àní tattoo ló kù kán di Mohbad sí wa lọ́rùn. Tattoo nìkan ni ó kù fún wọn.
Àti Debbie, wọn kọrin bí ọmọ ọ̀tá, wọ́n kọrin, wọ́n
Ó kù kó lo wàláì ó kù kí wàláì earring ló kù kí Jòsí máa lò.
wọ́n rap.
Earring nìkan ló kù kí Jòsí lò kó wá ṣerun, ó tán.
Àti Tattoo kí ni?
Kó lo Earring kó ṣerun.
Àwọn òṣìṣẹ́ sọ fún yín pé àwọn sọ́rí ni wọ́n ṣe ni.
Bàbá Mohbad ń rap.
Ah,
Yọ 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 yọ, èmi bàbá Mohbad.
yọ ẹ Yọ yọ.
Díẹ̀ nínú ẹ̀kẹ́ mẹ́nu dákẹ́.
Bóyá tá a bá ṣèwádìí dára gan, ó ṣeé ṣe kí bàbá Mohbad bá wọn síbẹ̀ sì ṣiṣẹ́ pọ̀.
Àti Debbie, àti Debbie, yọ.
Yes.
Yọ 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 yọ, this bàbá Mohbad that
Ah, in fact.
Ẹ jẹ́ bá mute. Mo ń bọ̀. Ẹ sọ díẹ̀ nínú ẹ̀kẹ́ mẹ́nu dákẹ́.
Ẹ bá mi bá láṣejù.
Ewédú platform.
Dọ́là kẹ́ introduce ẹ̀ bẹ́ẹ̀ tẹ́ bá ti dé.
Wọ́n ní ká sọ díẹ̀ nínú rẹ̀ ká gbẹ́nu dákẹ́. Ṣèbí ààbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí tó bá dénú ẹ̀ adodindi o. Ẹ bá mi bẹ̀ wọ́n, wọ́n bẹ̀ wá o, wọ́n bẹ̀ wá. Ẹ wá bá mi bẹ̀ wọ́n o. Ẹ wá bá mi bọ̀ àwọn aláṣejù kan jẹ́ ń rojú ṣẹlẹ̀ ayé mi. Ẹ bá mi bẹ̀ wọ́n o yé.
Rẹ̀ kó gbẹ́nu dání. Ẹbí àbọ̀rọ̀ ní fọ́mọlúwàbí. Ẹni ọmọ yìí ní dájúdájú pé ẹni ọmọ méjì ẹ̀tọ́ ìyá ẹ̀. Ìjẹ̀ṣà tó kọ̀ tó lóun ò jẹ́ kó yọ. Ẹ bá mi wí fún.
Tẹ́bí bá ti pa, kò sẹ́ni tó máa kọ́. Ẹ bá mi bẹ̀
Ó ṣe ká.
Widower and widowless láàárọ̀ yìí. Inú bọ́lẹ̀ ti kà á.
Dictionary. Widower, widower, widowess.
Widowless.
Ṣé wọ́n sọ pé wọ́n ní eku ni mo jọ o, bàbá Mohbad kọfí kọfí fi mí wé eku bẹ́ẹ̀ ah, ó fẹ́ bú mi pa ni.
wọ́n bẹ̀yìn náà. Kọfí wúlé bàtù wúlé.
Gidi. Ṣe ló gbẹ́ku síbẹ̀, ó ní crunch slave, ó fẹ́ bú mi ṣe kọfí kan náà Joe bad ṣo gbọ́ báyìí.
Irọ́ ni. Kọfí ti ya wèrè. Kọfí ti ya wèrè.
Wọn ọbẹ̀ wá o. Gbé sí ẹ, ó ti gbé súnmọ́ ẹ o.
Ìkà tí ẹni Bukky Jesse yẹn, ó lọ sọ bàbá oníbàbà sí búlì, ó lọ sọ sí abẹ́ lánàá níjẹta àbánà.
Ó ti sọ. Jofrem, Bukky Jesse, ó ti gbé súnmọ́ ẹ o, ó ti fi tírélà ẹ̀ sí ẹ lórí ọ̀rọ̀ GoFundMe, ló bá gbé picture mi sí àti Bukky Jesse, ló bá title ẹ̀, "Hold Crunch Queen and Bukky Jesse accountable for GoFundMe." Báwọn tèmi ṣe jù sí mi látàná nìyẹn, torí mo dẹ̀ ti ṣá sí blocking láti February. Gbogbo recording tó ń send sí mi, mi ò lè play ẹ̀. So ìkọ́nù tèmi wọ́n wá pè mí pé, "Crunch, padà lọ sí fídíò tó ṣe ní April yẹn, gbé sáré sọ fáwọn tiẹ̀ kán bẹ circulate ẹ̀, bóyá ọmọ ọ̀sìnwìn yẹn, bóyá kò gbọ́." So yẹn náà ní kí n wá sọ lórí platform yẹn gbà táwọn èèyàn wà ń bíbà ẹ̀. Àwọn kan ti ní kí n má fún lésì because I don't know why she's calling me to be accountable lẹ́yìn tí mo ti ṣe fídíò ìgbà tí Múyìwá ti ta group rú, lẹ́yìn tí mo kiri GoFundMe fún wọn tówó ti wọlé.
Ẹ má fún, ẹ má fún.
Mi ìdẹ̀ lè máa gba ẹ fún ẹ Panadol fún mi, ìdẹ̀ lè máa lo Panadol fún ẹ̀dẹ̀kẹ́ ẹlòmíì. Ó ti ní o ò fẹ́ wa mọ́, àwa ta bẹ́ẹ̀ gbowó, so you be accountable for the money. Mo dẹ̀ ṣe fídíò eléyìí, wá gbé fídíò jáde lánàá, ó lọ ń ṣe show fún mi ẹ́ mi fẹ́.
Ẹ mọ̀ pé ó lójú àwọn Ó lójú àwọn tó yẹ kẹ́ máa dá lóhùn.
So ẹ̀yin èèyàn.
Àwọn kan wà, àwọn ṣẹ̀ join Justice for Mohbad, bíi pé kẹ́ ní kí wàá irú vengeance yẹn, ìjọ wo ló dé sínú.
No, No, eléyìí tiẹ̀ ti wà ń bẹ̀ ti pé. Àdùkẹ́ ni, Àdùkẹ́ ti wà ń bẹ̀ láti bẹ̀rẹ̀. Àdùkẹ́ Ọ̀kíní tó ń lo very wicked, Àdùkẹ́ Ọ̀kíní, bẹ́ẹ̀ ni. Àdùkẹ́ ni, bọ̀ Àdùkẹ́ ti lulẹ̀, Àdùkẹ́ ò relevant, so wọ́n ti ní kí n má fún lésì mọ́ because so òun ní, so I don't know why she ó fẹ́ mú mi sọ́wọ́, but ó kéré, kò lè mú mi sọ́wọ́.
Ọlọ́run ti gbàkóso.
Sẹ́yìn tèmi, Mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn gbogbo tí mo ṣe àìfún láàárọ̀ yìí. Mo ṣe àìfún bro Latino, bóyá wọn ò tí ì wò bọ̀. Gbogbo àwọn tó respond, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, gbogbo yín pátá tẹ bá mi share, tẹ bá mi repost. Honestly, mo dúpẹ́ tinútinú, tọkàntọkàn.
I don repost am for you. I don repost am.
Ẹ ṣé. Ẹ ṣé, mo rí gbogbo ẹ̀ pátá, mo dúpẹ́.
Ẹ hold on.
Mo yọ baby, ẹ ṣé, ẹ ṣé. Kid boss, everybody tó rí, tó bá mi gbé sáré.
Yes, ma. You're welcome, ma.
Honestly, I am so grateful torí mi ò lè dá ṣiṣẹ́ yẹn. Mo dúpẹ́ gan, mo dúpẹ́ gan, ẹ ṣé.
You're welcome, ma. Yes, ma.
Given the events that has occurred in the last couple of hours.
Ẹ já play kí ni.
I recall in the last 2 weeks or thereabout, I have gone around different platforms championing and drumming support for the GoFundMe. And on those occasions, I have put my integrity on the line, promising accountability for influence.
Gbogbo yín wá ń di ẹ wá ń ṣe disclaimer, disclaimer. Everybody is doing disclaimer, disclaimer.
Ẹ tún sì sọ pé ká Ẹ tún sì sọ pé kán support wọn.
Mo ti ṣe láti last year April ni mo ti ṣe last year.
Ẹ ṣe another one.
No, Mr. Lati, bọ̀dá Lati ò get ẹ̀, bọ̀dá Lati ò get ẹ̀.
Ẹ ṣe another one.
Last year April ni mo ti ṣe. The moment tí Múyìwá ti da group yẹn rú, ìjọ́ kejì ni mo ṣe fídíò yìí.
Àti last year.
Níjọ́ tó dissolve group.
Ìjọ́ kejì ni mo ṣe, bẹ́ẹ̀ ni ó ti lé ní one year, bẹ́ẹ̀ ni.
Ẹ tún mi ṣe o, ẹ ṣe mí.
Thank you, Laga Jerry Lagata gan confirm ẹ̀. Àdùkẹ́ ò níṣẹ́. Àdùkẹ́ ò níṣẹ́, ó kàn fẹ́ mú mi sọ́wọ́ ara ń ta ni.
April, ẹ tún mi ṣe. Do another one.
Ẹ fàdúkẹ́ lẹ̀.
Tabalẹ́gùn ẹni bàbá ẹni máa jó tí ò bá dẹ̀ jó mọ́.
So mo ti ṣe thank ẹ̀rí ẹ look at it, mo ti ṣe láti last year April.
Alága kan ò kì í múyàn sí, ẹ ṣe mí. Thank you, mama.
Mo ti gbọ́, mo ti gbọ́ mà, ẹ ṣe. Mo ti ṣe, it's over a year. Ẹ ṣe gan. Mo tún mo ṣe ni mo tún sọ pé kán tún support bàbá nínú fídíò tí mo ṣe yìí. Joseph Alọ́ba, fún iṣẹ́ tí mo ṣe lórí GoFundMe, owó tó ná nínàkúnà yẹn, èmi àti a máa mú nǹkan lẹ̀. Ọlọ́run ọba ń gbọ́. Personally, lórí ọ̀rọ̀ GoFundMe, bàbá Mohbad, ó máa káwọ́ sẹ́yìn wàá rojọ́ ni lọ́kọ́lẹ̀. Ó máa káwọ́ sẹ́yìn. Nǹkan tó fi 25,000, $28,600 ṣe, owó public. Joseph Ọlábàmí wò á lọ́ba, Mr Joe Frame oníframe sọnù wò ó, àdúràgẹ tó ṣe wípé àwọn tó tì ẹ́ sínú ẹ̀, wọ́n á bẹ sunkún. Èmi ni mò ń sọ bẹ́ẹ̀, Crunch Queen, torí mo ṣiṣẹ́ lórí GoFundMe yẹn. You will pay for defrauding the public. Ẹ ṣé sir.
Judgement. Judgement. Ẹ wá bá mi bẹ̀ wọ́n, ẹ wá bá mi bẹ̀ wọ́n o, ẹ wá bá mi bá àwọn aláṣejù kan jẹ́ ń rójú ṣe ilé ayé mi. Ẹ bá mi bẹ̀
Ṣe ni wọ́n ń bú wa o, wọn ò bẹ̀ wá o.
Wọn ò dẹ̀ bẹ̀ wá.
Kàkà kí wọ́n bẹ̀ wá bí ọ̀rọ̀ yìí ṣe ni wọ́n Kọfí sì ṣe ṣó fún mi jẹta.
Bàbá wọn ò bẹ̀ wá o. Bàbá wọn ò bá wa aláṣejù a lè jẹ ráyé ṣojú alẹ́ yín. Ẹnì kan bẹ̀
Ẹ ṣeun gan sir, Mr. Adéoyè, ẹ ṣé, mo dúpẹ́.
Bàbá, ẹnì kan bẹ̀ wá.
Ṣẹ́rí.
Ẹ sọ fún wọn kan bẹ̀ wá o. Ẹ sọ fún wọn kan bẹ̀ wá, aláṣejù kan jẹ ká lè jẹ ráyé ṣe ilé ayé yín.
Ṣẹ́rí, Mr. Lati, nǹkan tí ò yé Joseph Alọ́ba ni wípé àwọn critical dummy gan ti ń wá fún, àwọn ti wá fún. Tẹ bá gbọ́ submission Vengeance lánàá, tẹ bá gbọ́ submission Vengeance lánàá lórí show Bukky nígbà tó pè wọlé, Vengeance sọ lẹ́ẹ̀mẹ́ta, ó ní Múyìwá is anti-justice.
Àwọn sìkì àwọn ẹ má máa dákọ wọn lórí bíbá àwọn tí ó ìjọ ọ̀nà dé.
Ẹ́ẹ́, mo kàn fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ pé kí Joseph Alọ́ba lè mọ̀ wípé àwọn critical dummy gan ti gbé súnmọ́, wọ́n ti gbé súnmọ́. Wọ́n ní Múyìwá tó fún ní power of attorney, anti-justice ni. Kí ni ìtumọ̀ yẹn? Ó mì pé bàbá Mohbad gan is anti-justice. That is what bàbá Mohbad does not understand. Wọ́n ti gbé súnmọ́ gan ni.
Ẹ jẹ́ ń wo ẹni tó wà ń bíbá ìjọ ẹ bá mi. Olú Káyọ̀dé ju.
Mr. Káyọ̀dé tí wá ní o, ah, 100% justice. Ah, ẹ mọ Mr. Káyọ̀dé, fàájà ni bàbá yẹn, wọ́n máa ń fàájà gan. Ah, nà fàájà o.
Ẹ ra sà.
Láti sinẹ́.
Ra sà.
Pẹ̀lẹ́ o.
Ra sà.
Bàbá mi lẹ́gbàá, bàbá mi lẹ́gbàá, Mr.
Bá brother mi Expander, God bless you.
Olúkáyọ̀dé. You're welcome, sir. You're welcome.
Láti Mo ti wà pẹ̀lú ẹ tipẹ́ látàyè Facebook nígbà tí ìwọ àti ìyá Ẹsábọ̀dù tẹ̀ ń ta síra yín.
Sà.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ.
Àwọn tó lè sọ sórí mi nìyẹn. Ẹ ra sà.
Ah, mo mọ̀ ẹ́ dáadáa nígbà tó ń ra sìgá fún Ẹsábọ̀dù nínú ilé ẹ̀.
Tájọ máa mu sìgá, máa wá máa rùn.
Tẹ́jọ́ mu sìgá.
A máa mu sìgá títí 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 tí a máa rùn, a wá máa rùn bí òkú tán ti ẹ̀ ń bá mu. Mò ń gbádùn yín jà.
Báwo ni?
Mo wà pàṣà.
Ẹ kú gbogbo ẹ̀, a máa jó yín ṣe. Ṣé wọ́n ti ń lulẹ̀ àbọ̀n tí ń lulẹ̀?
Ah.
Mo sọ fún yín, mo ní kó tó pa Mohbad, ẹ béèrè lọ́wọ́ òun Alọ́ba, ẹ ní kó má bú bàbá Alọ́ba. Ó wá dùn mí fáwọn critical thinkers tó wá ń yọnu àtẹ́lu Múyìwá, but àṣìṣe tó ń ṣe tó ń gbàgbé ni pé wọ́n ní Múyìwá ló gbowó GoFundMe, but wọ́n gbàgbé láti lọ wọnú dictionary wọn, kí ni meaning power of attorney tó bá gbé fún yàn. Ta ló fún Múyìwá ní power of attorney? Joseph Aloba nina. So the two of them are conspirators and accomplices by defrauding the entire public. Yẹn ló dùn mí fún àwọn tó wà ní group wọn nígbà tó ń sọ pé náà èèyàn fẹ́ gbé wọn lọ sí EFCC, pé Múyìwá nìkan gbé lọ. Kọ́ lọ wo dictionary wọn, kí ni meaning power of attorney tàbá fúnyàn ní power of attorney. Àgbé àṣẹ lé lọ́wọ́ ni, àgbé àṣẹ lé lọ́wọ́ pé kó do and undo on my behalf. So kọ́ ètè mọ̀ wípé kò sí bọ́n ṣe fẹ́ exonerate bàbá lọ́ba lórí owó àwọn olówó tó gbà.
Kán wá lọ kán wá lọ Nail, kán wá lọ nail Múyìwá nìkan.
We all know all these things from the beginning pé scamming ni, but people, Nigerians, we are too vulnerable, we are too emotional. Ibi tó yẹ ká wú ọ̀rọ̀ critically, a kì í wú ọ̀rọ̀ critically bẹ́ẹ̀ because of emotions. Now, Yomi lọ, ó gbé CCTV wá, the same Múyìwá yìí ló da CCTV rú 10 minutes. Kí la tún ń wá? Kí la tún ń fẹ́? Ibi tá a ta páńpẹ́ sí, páńpẹ́ ti mú wọn. Kí la wá ń fọ̀tá pọ̀lọ̀pọ̀lọ̀ péjò? Naira Marley dé, ẹ interrogate ẹ̀ ní coroner yín. Ó ní tán bá fẹ́ true justice, ó ní kán lọ kó gbogbo àwọn tó wà nínú ilé yẹn.
Dearest friend, it is not a dream.
Ǹjẹ́ bàbá lọ́ba petition lórí yẹ kíní yẹn?
It is real.
Mò ń sọ gbogbo nǹkan tí tó yẹ ká máa wò ní o, wọn ò ṣe nǹkan kan sí i. Tá a bá rántí pé nígbà tí wọ́n ní wọ́n gbé Dàmọ́lá lórí 3 seconds video àbí impersonation or anything tó pè, bàbá lọ́ba sáré lọ sí police station. Kí ló lọ ṣe? Ṣé wọ́n invite ẹ̀? Nígbà táwọn ayé máa béèrè lọ́wọ́ ẹ̀, ó lóun rò pé àdúrà náà gbé. Àdúrà tí wọ́n ń bọ́ síta tó ń sọ fún public pé o ò bá sọ̀rọ̀ fódìdí ọdún kan, ó wá gbọ́ pé wọ́n náà gbéyàn kan, olóòrò pàdúrà náà gbé. Ìyẹn ni mo fi máa ń sọ lórí platforms tí bá ti sọ̀rọ̀ pé who is fooling who? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń support bàbá àti wọ́lá sísní, ẹ má bú bàbá o, ẹ má bú bàbá o. Ṣé bàbá ò kọrin fún ẹ ń sìn? Ó dẹ̀ mú jójó sí i. Aléyàn àfibiṣólóore ẹni kò rí bẹ́ẹ̀. Ṣé bàbá ò kọrin fún ẹ? Dá mi lóhùn. Ó kọrin fún ẹ.
Straight bullet bá mi.
God bless you. Dúpẹ́ pé kò tiẹ̀ tí ì mú ẹ balẹ̀. Ó kàn yìí kọjá lẹ́gbẹ̀ẹ́ ni, ó hà ẹ́ lára ni. Ẹ jẹ́ abára wa sòótọ́ ọ̀rọ̀. Ẹni tí ò bá ṣe pọ́nlé, ẹ má jẹ́ àpọ́nlé. Ireland ni wọ́n wà ń bẹ̀ yẹn náà, èmi wà ní New York ń bí.
Ṣé bí wọ́n ṣe ń dojú ti àwa Nigerians lókè òkun ṣó dùn mọ́ wa nínú ni? Nítorí yàmàyàmà tó ń gbọ́ yìí náà ni, nítorí ìṣekúṣe tá à ń ṣe yìí náà ni. Ẹ má jẹ́ ká tanra wa. Àwọn ọlọ́pàá tẹ rò pé wọn ò ṣiṣẹ́, wọ́n ń fi wá ṣe ẹ̀yẹ́ ẹ̀. Kí wọ́n fi wá ń ṣe ẹ̀yẹ́ fún? Ẹnu òkò nílé alọ́ba. Ṣe bá rí ti Adégòkè Timothy, ẹnu ẹbí yẹn kó o. Ọlọ́run dẹ̀ gba justice fún wọn. Kí ló wá ṣọ̀wọ́n lọ́ba? Ìyẹn lẹ̀rí Bukky fi pa mí nígbà tó bọ́ síta, nígbà tó ń ka result. A máa rí kọ́ńfì níta until when Bukky came out.
Kò mọ nǹkan tó fẹ́ sọ ni.
Nítorí pé kí ni wọ́n ti lulẹ̀ ni.
Ẹ̀rí tó gbàpótí tó jókòó tọ̀ ọ̀rọ̀ tèmi.
Ó máa jókòó náà ni, ó máa jókòó náà ni. Are you getting me?
Bẹ́ẹ̀ ni sà.
Bukky tún jáde lẹ́ẹ̀kejì, ó wá play VN fún wa. Ó sọ nínú ọ̀rọ̀ ẹ̀, ó lóun gbé VN yẹn fún bàbá kó lọ ṣiṣẹ́ lé lórí. Ó ní bàbá lóun ò ní ṣe nǹkan kan. So justice wo ni bàbá ń wá o? Ẹ jọ ń tọrọ Ọlọ́run. Sam Shitu tó jẹ́ senior advocate bàbá, lọ́ọ̀yà bàbá, ó ní ká gbé body Mohbad sílẹ̀. Ó ní ká lọ ṣe kíni? Ká lọ kó àwọn 15 tó wà nínú ilé yẹn níjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Ìjẹ́ bàbá ti ṣe bẹ́ẹ̀? Ẹ yé tanra yín. Kí ni mo wí?
Káyé tanra wa.
Ọ̀rọ̀ ìyá àbejì ni tọ́ní táyé ń kọ́, ó ló wà lamẹ́ríkà tó yẹ kó sọ fún wọn pé ó ti wọ̀jàlẹ̀. They know what is happening. Kí result tó jáde, ìyá Mohbad sọ fún yín, ó ní kò sí nǹkan tẹ́ máa bá níbẹ̀. Ìjẹ́ bá nǹkan kan bẹ̀? Láti sílẹ̀ dá mi lóhùn náà. Ṣé ẹ bá nǹkan kan bẹ̀? It's the same ìyá Mohbad ló wá bọ́ta. Ó ní bàbá Mohbad sọ pé òun ti gba owó tòun lọ́wọ́ public, òun náà fẹ́ lọ ṣe kíni? Òun náà fẹ́ lọ gba tòun.
Fẹ́ lọ gbà
Allege ni o, by my own side o, but àwọn ẹlòmíì gbọ́. Kí la wá ń tanra wa fún torí Ọlọ́run? Ta ló yẹ ká drag tí ò bá ń ṣe Joseph Alọ́ba?
Tán gbé wa débi tá a dé yìí.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Lórí toxicology àbí gbogbo gbogbo tán lọ ṣe, àwọn kan ní wọn ò sanwó.
Ẹ tiẹ̀ dúró náà sà, ẹ sà, látijọ́ tá a ti ń ṣe kínní, ká má rí àṣeyọrí.
Àwọn kan ní
Bó tiẹ̀ jẹ́ toxicology tó yẹ ká tún gbọ́kànlé, toxicology tún dé, ó tún lulẹ̀. Ká má rí àṣeyọrí ẹyọ kan for past 2 years. Kọ́ má arrest ẹyọ kan, àwọn tí ò yẹ kán arrest náà lọ́wọ́ arrest.
Màá sọ ìdí Màá sọ ìdí fún ẹ tí yà rí àṣeyọrí. Nítorí pé kí ni? Àwọn tọ́rọ̀ kàn wọn ò jàǹpátá báwa ṣe ń jàǹpátá. Ó gbó ní bàbá ni lọ fọ́ orí yẹn kó fi ìtumọ̀ Yorùbá sí. Kí ni mo wí fún ẹ? Lọ dájókòó kó gbọ́ orin yẹn dáadáa. Ó ní kẹ́ ẹ fòun sílẹ̀, èyí tẹ́ sọ ó ṣe kí ni? Ó tó. Kí ló ń sọ fún yín yẹn? Ó ní kẹ́ ẹ jókòó lẹ̀, kẹ́ ẹ dákẹ́ ariwo. Ṣẹ́yìn lọ́nà ni ṣèbẹ́ni tó bá nà lára máa ta. Èwo wà ní tiyín? Ah, ọmọ Yorùbá ni gbogbo wa náà. A kì í ní àgbéyẹ̀wò ni. Ẹ má jẹ́ ká tanra wa. Àmọ́ ibi tá à ń lọ. Mò ń gbọ́ tọ́wọ́n JFN àbí JFM lẹ́ ń pè wọ́n, critical thinker. Wọ́n ní last hope wọ́n sì ní DNA àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé DNA ló fẹ́ sọ fún wa nǹkan tó pa Mohbad ni? Dá mi lóhùn láti. Torí pé kí ni?
Arrangement wọn, kò sí nǹkan tó máa bá bọ̀ nínú DNA yẹn, torí wọ́n ti ní lára tissue tán yọ tán fi ṣe toxicology náà fẹ́ fi ṣe DNA. So a mọ ibi tí wọ́n fẹ́ ta ọfà sí. Tẹ́ bá dẹ̀ rántí, bàbá Mohbad ti sọ wípé tí DNA bá jáde, òun á sọ ikú tó pa Mohbad, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ jẹ́ ká dúró ká máa wo. But advice mi fún wọn, òjò ẹ̀sìn wọn ti ń ṣú o.
Ìjọba pátá.
Òjò ẹ̀sìn wọn ti ń ṣe kí ni?
Ó ń ṣú.
Ó ti ń ṣú, ó dẹ̀ ti ń fọ́n òjò wẹ́líwẹ́lí.
Ó ṣe tó fẹ́ rọ̀.
Ó ti ń fọ́n òjò. Gbogbo ìtọ́kàn bọ́ta tó ń ṣe yìí, damage control náà ń ṣe, but ó lójú damage control tó lè ṣe, tó lè fi wẹra ẹ̀ mọ́, tó lè fi exonerate ara ẹ̀. Ìyẹn lọ̀rọ̀ ti Bukky Jesse. If Bukky Jesse is now coming out telling us pé VN kan kò ṣe VN kan, ta ló ń fool wa náà nítorí Ọlọ́run? Ṣáwa là ń fool ara wa ni, àmọ́ wọn náà ń fool wa? Tí èmi bá jẹ́ ìjọba Nàìjíríà, tí mo wà nínú ìjọba, àwọn tó máa kọ́kọ́ gbé ní bàbá Mohbad àti ìyá Mohbad. Wọ́n kọ́kọ́ lọ fi pẹ́ńpẹ́ oko rọba, wọ́n drill wọn, òótọ́ ọ̀rọ̀ abọ́ta. I'm not supporting Wunmi o. Wunmi is a critical killer. I'm not supporting her. Nígbà tí Mohbad kú, tí bàbá Mohbad yọjú, Wunmi sọ pé kí bàbá gbé Mohbad kó lọ ró Mohbad. Kí ló ṣe sọ pé kán lọ ró Mohbad? Àwo bẹ̀yẹn o, àwo bẹ̀yẹn. Nílẹ̀ Yorùbá, tí àbúrò bá kú, ṣẹ́gbọ́n ń lọ síbi olórí ẹ̀ ni? Ẹ dá mi lóhùn. Nílẹ̀ Yorùbá,
Lọ́ má jàrá.
tó ń dúró síbi tán ti ń wẹ àbúrò ẹ̀, tó máa fi ráyè mú pátá àti kọ̀ǹkọ̀ǹ, tó wá lóun lòun jù sínú olórí àbúrò òun.
Rárá sà, kó tábù sà.
Ẹ̀yin ará mi, who is fooling who? Ẹ yára yín ní brain. Kí ni mo wí? Ẹ jẹ́ ayára wa ní brain. Ọ̀rọ̀ ti sọ́ra ẹ̀. Ẹ má jẹ́ ká máa tún máa wá nǹkan tí ò sí, tí ò sọnù káàkiri. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin good host o. Mo dúpẹ́ lọ́wọ́ Yomi Fábíyì, akọni ni. Mélòó ló lè fojú fẹ iná tó ń fojú fẹ̀? Gbogbo àwọn 80 70 kọ́ńfí wọ́n ti wà nínú justice kí Yomi tó dé. Kí náà mú wá sórí table fún wa? It is story upon story. Èèyàn kan dé, ó mú two critical evidences wá fún wa, ẹ dẹ̀ bàjẹ́ mọ́ wa lọ́wọ́. So kí ló ń sọ fún wa yẹn? Wọ́n mọ ọ̀bẹ tó gé Mohbad pa. Ẹ má jẹ́ àtọ́ra wa. Èmi ò lè sọ o, èmi ò tanra mi lórí ọ̀rọ̀ Mohbad. Mo ti jókòó as an investigator, mo ti wò ó, mo ti study case yẹn, mo ti gbọ́ tọ̀tún, mo ti gbọ́ tòsìn. Conclusion tèmi lèmi ń sọ síta yẹn. Why are they handpicking people to the inquest? Why not pick the whole 15 people at the inquest? If Baba Mohbad now comes out today to tell us Mohbad died on Monday, no more Tuesday. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ta ni Fèyíṣará treat níjọ́ Tuesday? Ẹ béèrè lọ́wọ́ ara yín ni. Ta ló treat? Ìyẹn ni mo fi sọ wípé there are a lot of Brilliant, fantastic evidences on ground without even going to the inquest to nail the person or the group or persons that killed Mohbad Aloba. If by my own perspective, there is no need going taking that case to the inquest with all what is on ground. If the police has done their diligent investigation and with a better conclusion very well, there is nothing like inquest. They need to charge them to court straight. Did we take time to verify, to confirm the person that embalmed Mohbad? Who embalmed Mohbad? What authority does that person have? Don't let anybody fool you. Adura was not the one that embalmed Mohbad. They are still shedding the person. There are a lot of clues. And even if Adura was the one that embalmed the brother, what right or audacity does he have without the concept of the father or the mother, who are the principal person that has the sole right on that body? So all these points, all these revelations, why are we throwing them into the trash? Why are we not sitting down, looking at it critically and working on them? We are talking. We are only talking on GoFundMe. What of Access Bank account? That is why I say those people saying there is nothing they can do to Baba Aloba, they are fools. Wọ́n lọ school, wọ́n kàn gba classroom kọjá ni. And that is why I said they should go into their dictionaries and find out what is the meaning of power of attorney. When someone is given a power of attorney, what does it mean? Between that person and the person who gave him the power of attorney. We will get justice, but we see a lot of funny shenanigans as we are seeing now. Bukky is only coming out to exonerate herself because wọ́n rí i pé a ti mú wọn lẹ́sẹ̀. Kí la fi mú wọn lẹ́sẹ̀? Nǹkan méjì ni. Result toxicology àti driver tó sọ̀rọ̀ ní inquest. Ẹ gbà o, ẹ gbà o, driver yẹn ti fọ́ tébùlù. And again, níbo ni baba Mohbad ti kọ́kọ́ gbọ́ pé Tuesday ni Mohbad kú kó tó wá bọ̀ padà tó ń sọ pé Monday? I repeat again, who is fooling who? Ẹ jẹ́ kí n dánu dúró. Mo dúpẹ́ fún àǹfààní tó fún mi o. Ẹ ṣé gan ni.
Thank you, sir.
Ẹ máa bá ètò lọ.
Thank you so much.
Ẹ ṣé sà. Ẹ ṣé gan sà. Monique. Monique. Monica. Bó ṣe rí ṣe fẹ́ sọ̀rọ̀ ni. Monica.
Bẹ́ẹ̀ ni, Mr. Lati, ẹ ṣé olórí ẹbí. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Mr. Olúkáyọ̀dé for that wonderful submission. And olórí ẹbí, wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ as if that wọ́n rí ọkàn mi ni. Ṣe rí ohun tí mo fẹ́ mú jáde as my own thought fún nǹkan tó ń sọ ni pé justice fún Mohbad tá à ń ṣe lọ́wọ́ yìí, olórí ẹbí, àwa public là ń jà ń sìn, not the family. Ah, follow Baba Mohbad mọ́. Yes, he can be fighting for justice, kan fight ẹ̀ bọ́n bá ṣe mọ̀ fight ẹ̀, but ọ̀rọ̀ ti dójú ẹ̀ báyìí because olórí ẹbí, ẹ wò látijọ́ Friday tí driver ti jáde tó ti wá sọ that testimony, tí doctor ti jáde, Tí dókítà tún fi ń sọ fún wa wípé òun ní CCTV footage.